Lálẹ́ yẹn. Nígbà tí mo wà ní kékeré, ọkọ ẹ̀gbọ́n mi, ó máa ń fi ipá bá mi lájọṣepọ̀. Wọ́n ṣe títí tí mo fi ní oyún. Nígbà tí mo lóyún, wọ́n wá gbé mi lọ sí hospital láti lọ ṣe oyún náà. Ibẹ̀ ni ilé ọmọ mi ti bàjẹ́. Dókítà jẹ́ kó yé mi wípé tí àwọn ò bá yọ ilé ọmọ mi, ó ṣeé ṣe kí ẹ̀mí mi bá lọ.
Mrs. Abike, ṣẹ̀rí scan tá a ṣe fọ́mọ yìí, ó fi hàn wípé womb ẹ̀ ó wà perforated.